Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin ènìyàn wa káàkiri àgbáńlá ayé tí ẹ ní àǹfààní àti máa gbọ́ wa tàbí láti máa wò wá níbikíbi tí ẹ ti ní àǹfààní àti máa wò wá nílẹ̀ yìí ni tàbí lókè òkun. Ẹ jẹ́ kí yín pẹ́ kú dédé àkókò yìí. This is the latest update lórí àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níjọba ìbílẹ̀ Oríire. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń jẹyọ jáde, ìròyìn òfégè ní pé bóyá wọ́n ti gba àwọn ọmọ yìí lẹ̀ o. Wọ́n ti gba àwọn ọmọ yìí lẹ̀, àwọn ọmọ yìí wọ́n ti tú wọn lẹ̀, wọ́n sì wà lákọlò àwọn ajínigbé ní ìpínlẹ̀. Bóyá wọ́n ti wá kó wọn kúrò nínú igbó nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti wá darí wọn lọ ibòmíì. Ẹ mọ̀ pé àwọn oníṣẹ́ láabi yìí, àwọn náà máa gbìyànjú láti lè máa rí i pé àwọn náà ń dáàbò bo ara wọn, ṣùgbọ́n ó ti fi wọ́n gbangba gbàgbà wípé wọ́n ti ní ìbánisọ̀rọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí ọ̀rọ̀ tí Ọ̀nàrẹ́bù Adédoyin, ìyún ẹni tó jẹ́ abẹnugan fún ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sọ jáde níbi ìjókòó wọn eléyìí tí wọ́n ní pẹ̀lú àwọn asòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó bani nínú jẹ́ púpọ̀ wípé àwọn alọ́kólóhunkígbe ajínigbé yìí, wọ́n ní ìgboyà, wọ́n máa ní ìgboyà gan o. Ǹjẹ́ ẹ mọ ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣá? Abẹnugan lẹ́gbìmọ̀ asòfin yẹn sọ wípé ǹjẹ́ tó bá jẹ́ àwa náà jẹ́ gómìnà, ǹjẹ́ a máa lè ṣerú nǹkan yẹn? Ǹjẹ́ a máa lè gbérú ìgbésẹ̀ yẹn? Ẹ jẹ́ nǹkan tẹ́ ẹ fún yín níwọ̀nba ìṣẹ́jú àyá díẹ̀. That video is just 48 seconds. Ẹ lọ fọ́nrán fídíò yẹn.
Them to bring these children and teachers back. If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you are the governor, would you accept those ransom? Would you accept for those people to be integrated into that community? We don't know the details. So please, let's be sensitive and calm. You do not know the details. The more you negotiate with these people, the more you are going to embolden them.
Ẹ jẹ́ mọ́ kí yín káàbọ̀ láti fi tẹ̀wọ̀ fọ́nrán fídíò yẹn. Imagine kí àwọn ajínigbé kí wọ́n máa béèrè owó tùlùtùlù ẹ̀ṣẹ́ lé ní o, kí wọ́n béèrè ọkọ̀, kí wọ́n béèrè ammunition, ìbọn, kí ìjọba lọ fowó ẹ̀ ra ìbọn wá, kí ìjọba lọ fi owó rẹ̀ lọ ra nǹkan alágbára kọ́ wá kó fún wọn. Kí wọ́n ń ṣèyẹn nìkan, wọ́n tún sọ fún ìjọba wípé kí ìjọba tú àwọn bandit tí wọ́n ti mú, kí wọ́n túlẹ̀. Ẹ̀túndì yẹn mú kí ìjọba wo ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n wá ṣe àtúnṣe ìwé òfin tí ó tako àwọn bandit yìí, kí wọ́n dẹ̀ bọ́wọ́ lù ú pé kí wọ́n gbé òfin ṣẹ̀ríà wá.
Nítòótọ́ o, ẹ̀sìn á máa yàtọ̀ sí ẹ̀sìn nínú ẹ̀sìn, ẹ̀sìn á máa pé gbà. When it comes to religion, tá a bá sọ̀rọ̀ nípa Kìrìsìtẹ́nì, àwọn Kìrìsìtẹ́nì náà á máa pé gbà. A ṣe náà wọn tí ń wọṣọ funfun, ta ní Sẹ̀lẹ́, ta ní Kérúbù, la ní àwọn tí wọ́n ń wọṣọ funfun, la ní Pentecostals. Bá a ṣe ní Pentecostal, Pentecostal náà sọ pé CAC yàtọ̀ sí Redeem o. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú àwọn mùsùlùmí náà. A kò lè fi àwọn bandits yìí tag gbogbo Muslim ni. Àwọn ẹ̀sìn ọ̀nà mùsùlùmí táwọn gbà lójú ọ̀nà líle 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 ni, bí ìgbà tó jẹ́ pé gbogbo nǹkan ojú ìwòye ti tọ̀dọ̀ tiwọn òun náà ní kí gbogbo ìlú rí. Ẹ wá wò ó, gbogbo àwọn aráàlú tá à ń pariwo wípé kí ìjọba kó lọ gba àwọn wọ̀nyí lẹ̀, kó lọ gba àwọn wọ̀nyí lẹ̀, kó lọ gba àwọn wọ̀nyí lẹ̀. Wọ́n ń gbé ìgbésẹ̀ náà ní tòótọ́, wọ́n ń gbé ìgbésẹ̀, ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n gbé ìgbésẹ̀, when they talk, tí wọ́n bá wọn sọ̀rọ̀, nǹkan tí wọ́n béèrè yìí só ṣe fún wọn ṣá, só ṣe fún wọn, nítorí pé àwọn ọmọ tá a fẹ́ gbà lẹ̀, tí wọ́n bá fún wọn nítorí àti gbà wọn ọmọ yìí lẹ̀, ọjọ́ ọ̀la kọ́? Bí ìgbà tó jẹ́ pé ìjọba ló tún rà bọ́n lé wọn lọ́wọ́ ni. Kọ́ máa béèrè bọ́n, kọ́ máa béèrè Hilux, kọ́ máa béèrè owó tùlùtùlù, kí wọ́n tún máa sọ pé they have to change things nínú ìwé òfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Irú ransom wo nìyẹn? Só rọrùn tó bá jẹ́ àwa náà jẹ́ gómìnà ní tòótọ́, só rọrùn láti gbérù ìgbésẹ̀ yẹn láti ṣe? Ẹ ti wá rí wípé ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ negotiation. Ohun tó kọ̀ wá ń bẹ̀ ni pé ẹ̀mí àwọn ọmọ tí wọ́n wà lọ́wọ́ wọn yìí, ẹ̀mí wọn wà nínú ewu. Olóyè Sunday Igboho, Sunday Adéyẹmọ, ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ nígbà tí the new national president for NANS tó lọ ṣe àbẹ̀wò sí láàrin ọ̀sẹ̀ tàwa, is it not day before yesterday, jọjọ́ Wednesday ni. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, òun ṣetán láti lọ kọjú wọn. Kódà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo àwọn olóṣèlú ni wọ́n ń ṣe alátìlẹyìn fún àwọn wọ̀nyí láti lè ba ìṣèjọba tí ń bẹ lórí àlééfà ìjẹni bí wọ́n ṣe ṣe fún Goodluck Ebele Jonathan. Ó lóun mọ̀ wọ́n. Ìròyìn gbé jáde wípé káwọn DSS tún lọ gbé Sunday Igboho, wípé òun tóun sọ pé òun ó mọ̀ wọ́n, wípé kó tú àṣírí wọn jáde. Sunday Igboho tó dẹ̀ ń gbé ìgbésẹ̀, wọ́n tún kì í ní lọ wípé mọ̀jàmọ̀sálà máa kíkanjú lójú ogun, akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀ sá, irú a máa bógun lọ ni. Wọ́n máa ń ròyìn ogun lẹ́yìn irú wọn ni. Ìjọba ò sì fún láàyè, ó dáwọ́ rẹ̀ kọ́ wípé kò tí ì náǹfààní àti lọ bìkan. Ìgbà kan ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ti sọ fún un wípé nǹkan táwọn agbésùmọ̀mí tí wọ́n ní lọ́wọ́ ó kọjá ní gíní arìn gìnìgìnì wọ́jà, ó kọjá àfẹ́rí, ó kọjá ayẹta o, bọ́ǹbù ni o, bọ́ǹbù ńlá ni o. Sunday Igboho ní ṣe báwọn lọ fẹ́ yin bọ́ǹbù fún ẹjẹ́ káwọn lọ, òun fara kó ó dóhun lójú ọ̀dọ̀ ọlọ́kọ́. Tábà wá ń sọ̀rọ̀ ti Sunday Igboho yìí pé Sunday Igboho, nítorí Sunday Igboho sọ pé òun mọ àwọn olóṣèlú Gumi tó jẹ́ pé ń wọlé jáde pẹ̀lú àwọn agbésùmọ̀mí kan. Why can't they influence Gumi? Kí wọ́n disguise. Ṣé nǹkan yìí sọ lè ṣẹlẹ̀ ní ilẹ̀ Amẹ́ríkà ṣá? Tí wọ́n ti ní kó àwọn spy lóríṣiríṣi. These people, they are not well trained. Okay, àwọn tó wà well trained nínú wọn, àwọn tó jẹ́ pé wọ́n ti fìgbà kan jẹ́ ológun rí, bóyá wọ́n lọ fún training ológun, ológun wàá padà mú wọn. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà can employ, wọ́n lè lọ sí àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn ni wọ́n ń jagun jù, wọ́n lè kọ̀wé sí wọn láti ràn wá lọ́wọ́ lórí eléyìí. Ká yọwọ́ wípé ẹ̀mí àwọn ọmọ yìí wà léwu, Negotiation with these people, it is very, very risky for us in Nigeria. Ó máa continue, kò ní kúrò, kò ní kúrò. Ẹ imagine, ẹ wo nǹkan tí wọ́n pera wọn, ẹ wo ipò tí wọ́n fira wọn sí. They want ammunition as part of ransom. Kí ni wọ́n fẹ́ fi ammunition yẹn ṣe? Tá a bá fún wọn ní ammunition yẹn, tí wọ́n fún wọn ní owó, tí wọ́n fún wọn ní mọ́tò yẹn, tí wọ́n tún òfin ṣe, ṣé àmọ́ pé tó bá ti tún òfin ṣe, òfin yẹn tó ti tún ṣe, wọn ò ní lè mú wọn mọ́. Ìbọn tí wọ́n tún rà fún wọn, wọ́n tún máa fi gbógun tì wá. Ó dàbọ̀ wọn olóṣèlú tí wọ́n rà bọ́ fáwọn ọmọ wọn, àwọn ọmọ gànfẹ́ lásìkò ètò ìdìbò. Nígbà tí ètò ìdìbò bá wà lọ tán, ṣé bọ́n ṣe gbà padà lọ́wọ́ wọn ni? Ìbọn ò ṣe gbà padà lọ́wọ́ wọn. Bí ọba wa wọlé tí ilẹ̀ pa fẹ́ tí kò sí nǹkan kan, inú wọn ni wọ́n ń di jàgùdà. Tí wọ́n bá jí 2,000, tó jí 3,000, tẹnu wọn bá bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́, wọ́n á dẹni tó ń jí báǹkì. Bówó báǹkì ò bá tó wọn mọ́, àwọn náà wá dẹni tó ń jíyàn gbé. I have said this several times pé àwọn ajínigbé yìí, wọ́n ní tí wọ́n bá ní backup gidi, wọ́n ní máa béèrè irú nǹkan báyìí o. A very strong backup, nítorí is a very big gut ni wọ́n ní láti béèrè irú nǹkan báyìí. Wọ́n sì fẹ̀mí àwọn wọ̀nyí, wọ́n fi wọ́n sínú ewu. Kí wọ́n ń ṣe àwọn tó ń gbé nínú abúlé nìkan so lẹ̀mí wọ́n wà ní ewu mọ́, nínú ìgboro gan-an kọ́ ló máa sọ wa ni. Mo wo fọ́nrán fídíò ibi tí wọ́n ti jí mọ̀lẹ́bí Adélábù. Inú agboolé ni, inú agboolé ni wọ́n ti cross mọ́tò yẹn. Ẹni tó ń ṣe fídíò yẹn gan ní láti inú kọ́pàdé tiẹ̀, kò mẹ́ni tí wọ́n jí gbé, kò mẹ́ni tó jẹ́. Òun fúnra ẹ̀gbọ́n sì sọ pé àwọn kidnapper ni o, ni wọ́n jẹ́ ní yìí gbé o, kíní kan kíní kan, ọ̀nà Alẹ́ṣinlọ́yẹ ni wọ́n mórí lọ o. You are talking of Alẹ́ṣinlọ́yẹ, you are talking of the main town nínú ìlú Ìbàdàn, láàrin ìlú. Fún ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń wò wá lórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ mọ̀ yín pé àwọn ìjọba náà, èèyàn bíi tiwa náà ni wọ́n, wọ́n ń ṣàǹgẹ̀lì. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí ń lọ lórí ẹ̀rọ ayélujára, wọ́n á máa wò ó, wọ́n á máa gbọ́, most especially comment section, agbára ń bẹ ń bẹ. Àwọn náà mọ̀ ká láti lè mọ irú ìgbésẹ̀ táwọn náà gbé. Ẹ jẹ́ káwa náà gbàjọba lámọ̀ràn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, I am very sure ó máa ti sún wọn á ti wò pé ibo lọ̀pọ̀ tó fẹ́ gbé gbà. Wọ́n fẹ́ secure àwọn ọmọ yìí láyọ̀ àtàláfíà kí wọ́n padà lé. Wọ́n sì fẹ́ gbé gbọ́ ọ̀nà tó dáa. Tó bá tẹ̀ jẹ́ pé ransom ni wọ́n béèrè ni, kò bá dáa. Ìyẹn ransom owó. Ìjọba àbá sọ pé kíjọba fún wọn, bíjọba bá fún wọn lówó káwọn ọmọ yìí padà tó tí wọ́n bá ti wá padà, ẹ lọ gbógun tì wọ́n, ká tẹ̀sí gba ọmọ yìí là lọ́wọ́ wọn náà. Ṣùgbọ́n imagine, ẹ ń béèrè ìbọn, ammunition. Do you know the kind of ammunition they will be asking from the government? Àwọn agbésùmọ̀mí ò máa ń lo pistol, wọ́n máa ń lo pump action. Ìbọn tó kéré jù tó ń bẹ lọ́wọ́ wọn, òun náà ní AK-47. Àwọn ọlọ́pàá, mo lọ fún press conference kan ìgbà tí wọ́n ṣe àfihàn àwọn ọ̀daràn kan tí wọ́n mú ní Eléwéran ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bí báyìí. Àwọn ọlọ́pàá ń ṣe àpẹẹrẹ ìbọn AK-47. Wọ́n ń ṣe àpẹẹrẹ bó ṣe lágbára tó. That is the reason why tó jẹ́ wípé the least, ìbọn tó kéré jù lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tẹ́ ẹ máa rí lọ́wọ́ wọn is AK-47. Lẹ́yìn yẹn, àwọn tó tún ju AK-47 lọ ló wà lọ́wọ́ wọn.
Àwọn ìbọn double barrel, àwọn ìbọn tó jẹ́ wípé ẹbí bí bọ́ǹbù báyìí ní bẹ lẹ́nu rẹ̀. Àwọn nǹkan tó máa béèrè lọ́wọ́ wọn nìyẹn. Wọ́n lè béèrè machine gun, wọ́n lè béèrè armor tank. Do we now expect government to give it to them? And we want our children back home. Ọba rán ni níṣẹ́ ẹrú, odò ọba kún, iṣẹ́ ọba rèé kò ṣe mọ̀ jẹ́, odò ọba rèé kò ṣe torí bọ̀. Ká lè rí wípé oníkálukú wa ló ń sapá wa o. The government are doing their own. We people are doing our own. Àwa tá a lè sọ̀rọ̀ lórí agbègbè à ń sọ̀rọ̀, àwọn tí wọ́n lè ṣe ìfẹ̀hónú wọn, wọ́n ń ṣe ìfẹ̀hónú wọn, but àwọn agbésùmọ̀mí ìsọ̀ra wọn di kànrànjọ́gbọ́n. Wọ́n lè sọ̀rọ̀ àwọn di kànrànjọ́gbọ́n nítorí pé wọ́n ní alátìlẹ́yìn. Kí lorúkọ leaders IPOB yìí? Wọ́n lọ sọ sí Sokoto, ó sọ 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 títí títí o. Kánú, Nnamdi Kanu, ó sọ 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 títí títí o. Ní ìsìn wọ́n ti jù ú sẹ́wọ̀n gbére, wọ́n ti pa lẹ́nu mọ́ o. Sunday Igboho náà nísìn orí bá a ṣe, Tinubu yọ kúrò nínú blacklist tó wà, ó padà wá sórílẹ̀-èdè Nàìjíríà. Òun náà ń pariwo títí títí o. Ní ìsìn wọ́n ti ní kí DSS lọ gbé fọ̀rọ̀ wá lẹ́nu wò ńgbà díẹ̀. DSS ò dẹ̀ ń gbé yàn lẹ̀ kánjú yàn lẹ̀ bọ̀rọ̀. Ńgbò bá yá ni wọ́n padà máa ròpọ̀ ọ̀rọ̀ mọ́ lẹ́sẹ̀. Kódà Sunday Igboho sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n sọ fún wípé àwọn ìjọba sọ fún òun pé àwọn bandits ń dúnkokò wípé bí Sunday Igboho ò bá sì mẹ̀dọ̀, àwọn ó pa àwọn ọmọ yìí. Wípé kó má dẹ̀ dàbẹ́ nípò òun fi ti tòun tún kó bá àwọn ọmọ lọ́mọ ló tún ṣe rárá sí mẹ̀dọ̀ díẹ̀. Nígbà tó jẹ́ pé gbogbo movement àwọn bandits, they don't bring it on here, but on movement àwọn ọmọ ogun wa, gbogbo ẹ̀ láàgbọ́ lórí afẹ́fẹ́, àwọn oníròyìn ó tún kà á. Àwọn bandits sì rèé, àwọn náà ń gbọ́. Àwọn bandits tó ń ṣe tánú ń ṣe TikTok lẹ́nìí ni mo ṣe ń wo, mo ń wo péjì Àròjinlẹ̀. Tàròjinlẹ̀ sọ pé àwọn bandits ń ṣe live ní TikTok, wọ́n wá ń ṣe give away. Àwọn ọmọ ìlú, àwọn ọmọ Nàìjíríà, wọ́n sì ń send account number wọn gba give away lọ́wọ́ bandits. Ó sì máa wà lórí péjì Facebook o, Àròjinlẹ̀. Mo wò ní maybe 5 minutes ago now, ó post ẹ̀ one hour ago. Ẹ mọ nǹkan tó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní ó túmọ̀ sí pé bí àwọn nínú wa tí wọ́n bá tẹ̀ mọ́ ibi tí àwọn agbésùmọ̀mí yìí wà, wọ́n bá fún wọn ní tọ́rọ́ kọ́bọ̀, á dákẹ́, wọ́n á pẹnu mọ́. That is where ibi táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá a burú sí nìyẹn. Nísìnyìí àwọn agbésùmọ̀mí wọ́n ti wá ba gbogbo nǹkan jẹ́. Àwọn Fúlàní sunkún, àwọn Fúlàní tó kì í ṣagbésùmọ̀mí tó jẹ́ darandaran ni wọ́n, wọ́n lè rìn sẹ́niwìẹ̀ mọ́. Ṣé ẹ̀sán òkè ni mo fọ́nà fídíò ẹ̀ ní kòpẹ́kòpẹ́? Àwọn Fúlàní tí wọ́n rí bẹ̀ tí wọ́n rí pé wọ́n ń daran, wọ́n kọ̀ wọ́n mú wọn, maybe bóyá bandit ni wọ́n àbí wọ́n ń ṣe bandit o, wọ́n kọ̀ gbé wọn ni. On top what? Nítorí gbogbo tó ṣẹlẹ̀ yìí. Ẹ má gbàgbé láti fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section, láti fi èròǹgbà yín, bàbá ti fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Ẹ má gbàgbé láti ṣe fọ́nrán fídíò yìí, kẹjẹ kó délé, kẹjẹ kó dóko. Títí dìgbà tá a fi pàdé, èmi tí tòótọ́ Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, ìnẹ́kọ̀ọ́ kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kìnnì mi màjọ méjọ mẹ́rin ní sẹ́ ẹ̀kọ́ kí n sì yàn. Láyọ̀ láyọ̀ lápàdé, ire kàǹkà ire fún wa, ó dàbọ̀.
Them to bring these children and teachers back. If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you are the governor, would you accept those ransom? Would you accept for those people to be integrated into that community? We don't know the details.
So please, let's be sensitive and calm. You do not know the details. The more you negotiate with these people, the more you are going to embolden them.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú yẹlẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.